Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kàlẹ́ sà.
Ẹ kálẹ́, Alhaji.
Yes sir, ẹ bá mi sọ̀rọ̀ sí microphone yẹn dáadáa.
Ẹ kálẹ́.
Ẹ má sọ orúkọ yín, ẹ sì má sọ ibi tẹ́ ẹ ti wá. Ẹ jẹ́ àṣà alábàárò yín.
Ẹ kálẹ́, Alhaji.
Yes sir.
Iléeṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín.
Nǹkan yóò ní dàrú.
Àmín.
Ní tí mo rí níbí lónìí tó dùn mọ́ mi nínú, Ọlọ́run ò ní bà iléeṣẹ́ jẹ́.
Àmín.
Iléeṣẹ́ yìí máa máa lọ sókè sí ni.
Àmín.
Gbogbo àwọn ọmọ tẹ fẹ́ràn náà, ìkankan náà ò ní dókù mọ́ yín lọ́wọ́.
Àmín.
Tàwọn tí yín náà ò ní dókù.
Àmín.
Mo ṣe wá débí lónìí tí mo dunnú pẹ̀lú bẹ́ẹ̀ sì ń ṣe pẹ̀lú àwọn ọmọ, inú yóò dùn kalẹ̀ ni.
Àmín.
Ọlọ́run wò wá lábẹ́ náà, yóò dẹ̀mí náà nù.
Àmín.
Mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ó ṣalábàárò mi ni. Mo ti wà ní ọ̀fìn ayé kan láti 2002 03 ni mo ti rin ìrìn àjò tẹ́ rìn láyé yín tí ó fà yín sẹ́yìn, Ọlọ́run ní jẹ́ rìn.
Àmín o.
Ni pé mo bá ọ̀gá kan ṣiṣẹ́ ni, mo sì gbìyànjú, mo sì ṣe tọkàntara débi pé nígbà tí mo wà ní òun náà ló mo dé lu òyìnbó, mo sì tún ń sìn tọkàntara náà.
Nílùú òyìnbó náà.
Nílùú òyìnbó yẹn, àwọn èèyàn mọ̀ mí dáadáa níbẹ̀ yẹn, ní London yẹn, débi pé kò sí ní tó fàjà láàrin èmi àti ọ̀gá òun ní péjọ tí mo pè ìyàwó mi wípé mo máa ń pè pé bó o ní lè ṣe rí, torí gbogbo iṣẹ́ tí mò ń ṣiṣẹ́ 24 hours nìkan ní 22 hours, 24 hours ni mo fi ń ṣiṣẹ́.
Nílùú òyìnbó náà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Iṣẹ́ kí náà ṣe ń bẹ̀?
Ah, tí n bá ti dá mò ń ṣiṣẹ́ mẹ́ta ni mò ń ṣe.
Ta ló ń gbowó iṣẹ́ yín?
Mo ń wò ó pé nígbà tí ọ̀gá yẹn mú mi débẹ̀, ó ṣàkáǹtì fún mi pé kí n sá máa àwọn ọmọ bá mi kọ́ lè ṣe gbogbo ẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, sóti yé sìn, iṣẹ́ tó lágbára jù ń bẹ̀ yẹn méjì ni mò ń ṣe. Mò ń ṣiṣẹ́ porter, àwọn ará UK ó máa gbọ́ porter yẹn, abọ́là ń fọ. Ilé iṣẹ́ ńlá ni mo ti ń ṣiṣẹ́, which is Bank Restaurant. Màá kúrò mẹ́, màá ṣe 8 hours, màá bọ́ sí Trafalgar Square, ilé oúnjẹ ńlá náà ló wà ń bẹ̀.
Trafalgar Square tí àwọn ẹyẹ máa ń wà.
Yes, pẹ̀lú gọlọ. Ilé oúnjẹ méjèèjì náà ló tóbi jù, Bank Restaurant àti Trafalgar Square yẹn. Màá kúrò ń bẹ̀ yẹn, màá tún lọ penetrate lọ sí sẹ́ńbẹ̀ yẹn náà, another 8 hours sotí yẹ láti ṣe kínni, láti sọ pé mo fẹ́ jẹ́ èèyàn, torí mo sin ẹni tí ọkàn tara kí n tó kúrò nílé. Mo sin ẹni bíi 14 to 16 years.
Ẹ kí náà fi ń bá a ṣe tẹ́ fi ń sìn?
No, nígbà nílé ni mo ń sọ, nílé kí n tó lọ. Nígbà tí mo débẹ̀ yẹn, èmi tún wò pókè pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìyá mi sọ fún mi nígbà yẹn pé ah, kí n mọ kí n ṣe dáadáa o, òun ò sì gbọ́dọ̀ gbọ́ pé mo jí nǹkan ẹni bẹ́ẹ̀ náà mo sì ṣe ń ṣe. Gbogbo chance mo rí láti fi gbé ní nǹkan mi gbé ní nǹkan. Mo wá débẹ̀, kò sí nǹkan kan méjì tó dá wàhálà sílẹ̀. Nígbà ilé náà ni mo pè pé ah, bó o ní kí ló ṣẹlẹ̀? Ah, ìyàwó mi láti jọ́ títà kò tiẹ̀ dàbí kò tiẹ̀ sí pé ẹ̀rìnrìn àjò kásá má prolong ọ̀rọ̀ sáà lájì. Ah, mo wá pè ẹni, ah, ẹ wá àwọn ẹni láwọn òórùn jẹjẹ pẹ̀lú ọmọ lọ́wọ́, ṣé mo ní ẹ máa bá ń fọ́n 10 10,000 kí wọ́n máa lo ìgbésí ayé wọn.
Ẹ̀yin ìyàwó wọn.
Yes, èyàn ìyàwó so ti wọ́n ní àwọn ò lè máa fún torí pé ń ṣe sìnà. Ẹ fi lè ó lè ṣe. Èmi náà tí mo wà ń bí náà, iṣẹ́ tí mò ń ṣe ò fún mi láàyè ni. Bí èmi náà bá ti dúró, ó yẹ ṣe kémi náà torí èèyàn kan náà fún mọ́lẹ̀. Èmi ò mọ̀ pé ó dùn mọ́ wọn nínú. Wọ́n sá lọ. Gbé mi náà tí wàá rí báyìí, ọ̀rọ̀ yẹn ń lọ. Mo rí pé nǹkan yẹn mo tún fi láàrin bí oṣù 2 sá, mo tún pè, mo rí pé the same thing. Ó dáa, mo sì ti ń lo bí ọdún 2 lọ́ngbà yẹn. Ó ti lé lọ́dún 2 tí mo ti fi ṣe sanwó, torí mi ò láǹfààní láti gbowó yẹn gan.
Tí n bá fẹ́ ra pop pass, màá ṣẹ̀ṣẹ̀ lọ bá àyàn tí wọ́n fún ní káàdì ni. Tẹ̀ni yóò ṣẹ̀ṣẹ̀ kawó pop pass lé mi lọ.
Ọ ẹ níwèé àti ṣiṣẹ́, ìwé ẹnìkan lẹ́ ń lò.
Ìwé yẹn ni mò ń lò. So ti yé, ṣùgbọ́n bí mo ṣe ń lò ìwé yẹn náà, Aláàjì, ibi tí n bá lè wọ̀, bí ọ̀rọ̀ yín, ibi tí n lè wọ̀ kò sí. Mò ń rìn ìrìn bí ìgbà ó ṣe pé mo ti wà ń bẹ̀ lọ́dún 10. So ti yé sí, torí kò sí ilé iṣẹ́ tí mi ò lè ṣiṣẹ́ nígbà yẹn gan. Bó ṣe wà, mo tún ṣe ìwé kan fún àwọn èèyàn gbà náà. Tí n bá ti sọ sí àwọn ẹ̀rí táwọn ará lọ́dọ̀ máa máa comment.
Àwọn èèyàn láwọn ò gbóhùn yín dáadáa. Ẹ jẹ́ kán ẹ súnmọ́ kínní yẹn.
Ẹ gbọ́ tí àwọn ará London máa máa comment débi pé à ń ṣe ìwé kan gbà náà, mo tún á gbà ẹ̀ náà gbà working permit tí máa tún gbà fún yín pé yàn tí máa lọ sí fún yàn láti lọ fi ṣiṣẹ́. Ṣé ti yé? Ibi tí mò ń lọ kọ́ yẹn, nígbà tọ́rọ̀ wá rí báyẹn tí mo wá sọ̀rọ̀ yẹn, mo wá wò pé mo ti ń ṣiṣẹ́, mo ti ń ṣiṣẹ́. Nígbà mo sọ nǹkan fún yín tẹ́ ní nǹkan yóò ṣe é ṣe, bí mo ṣe stop nìyẹn pé ọ̀dà mo kàn kúrò níbi àwọn iṣẹ́ yẹn, pé owó àwọn iṣẹ́ yẹn, àkáǹtì yẹn ni mo fi lẹ̀, àkáǹtì tí wọ́n yẹn tí wọ́n sí fún mi.
Bàbá.
Sá.
Ṣé ẹ lu ọ̀pá wọlé ni?
Mo ń bọ̀, ọ̀rọ̀ yẹn náà ni mo ń sọ fún yín.
Because ẹnìkan ní the porter job is one of serious work o. You will be on your feet for the hours. Èèyàn kan wá ní ọmọ baba's leg go don kpain. Wọ́n lẹ́sẹ̀ yín ó ti.
Ṣé ń gbọ́, Alájì? Ilé ibi mo ti ṣiṣẹ́ yìí, bank restaurant, supervisor bẹ dájú lẹ́yìn kẹ́ ẹ lọ fún 30 minutes breaks ni ẹ tó bẹ́ẹ̀ láti dúró. Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ sà.
Nílùú èbó náà?
Ní London yẹn, ní UK yẹn.
Yóò máa fa bọ́ bíi kúkú bíi yíyè.
Abọ́ ńlá gidi ni, abọ́ tí wọ́n fi ṣe bọ́gọ́, tí wọ́n fi yọ òróró, tí wọ́n fi dá wọn yẹn lóhùn, tí ego ti rọ̀, tí ó ti yọ, tí ibẹ̀ ló máa produce òróró sà. So ti yé, tí n bá bọ̀ yẹn lọ́wọ́ gbà náà, kì í sọ̀rọ̀ tẹnu ẹ̀ bù ẹkún ni.
Ọwọ́ yín ti.
Kì í ṣe pé yí ẹ máa bú sẹ́kún ni sà. So ti yé.
Ah, nílùú èbó.
Pẹ̀lú ògo Ọlọ́run ni ẹ bù ẹkún. Tí n bá bọ̀ yín lọ́wọ́ ni, tí n bá ṣèkì yín, ẹ máa bú ẹkún ni pé ah, ẹ ní ẹ bá náwó sí mi mọ́ láyé. Tẹ́ takété.
Bó lọ́wọ́ yín ó ṣe rí dábàá bọ̀?
Abọ́gbóná mò ń fọ́, ó tì kìgé tí èsì kékeré ni pẹ̀lú ògo.
Abọ́ gbóná?
Abọ́ tí wọ́n yọ, wọ́n ń pèsè fáwọn sẹ́ẹ̀fù ní 1 second, 2 minutes, ẹ ti get one sọ́nsìn ni ó fi dáná. Ẹ mọ àwọn apẹ́jọ́ yẹn ni, apẹ́jọ́ tó gbóná yẹn ni ìní wọ́n gbé sórí gáàsì, gáàsì tí wọ́n ti dáná mọ́ látàárọ̀. Wọ́n sọ fún mi, èmi á sáré gbà with glove, pẹ̀lú glove rán sẹ́ẹ̀pù sóye sà. Ibi tí mo ń lọ kàn yẹn sà.
Ah, ibi ẹ lọ nǹkan lágbára.
Ó ti yé ń sìn sà. Kí ni mo á fẹ́ fàyọ ní ibò pé n tó wá ń dùn mí, tó dùn mí jù ni pé ẹ bìlí pé gbogbo sẹ́yìn wọn jẹ́ kí n jèrè ẹ̀. So ti yé, bí mo ṣe wá pé àwọn mi tán pé ah, ok, ọ̀dà ń gbà yẹn, màá wá solution mi. Mo tún á lọ múṣẹ́ mi again. Tí màá tún wá rí, màá send ẹrù sílé, send yẹn kan pé káwọn yẹn ó lè ṣe kíni, kán lè máa lè feed ara wọn.
Tà, Feed.
Mo ń ṣe, mo sọ sẹ́ẹ̀díṣẹ́ kan sákàǹtì títí wọn padà. So ti yé sìn pé èèyàn gbọ́dọ̀ gé ìka tí tó ṣe lóore ìjẹ, pé káwọn yẹn fi lè máa kán fi lè máa feed ara wọn délé. Suddenly mo sáré gbòkè pé nígbà tó fi máa di 2001, 201, mo sáré pé mo bẹ̀rẹ̀ àwọn àlá tá à ń wí. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ ní Aláàjì o. Mo sùn nù lẹ́jọ́ náà ni mo ní 1 hour, mo ní 1 hour rest. Bí mo ṣe sùn nìyẹn, mo kàn rí pé mo yọ̀ láti òkè wá sílẹ̀. Kí ló mo yọ̀, mo rò pé àlá normal àlá ni. Bí mo ṣe jí, bí mo ṣe yọ̀ yẹn báyìí tí mo tají wìrì, mo kàn gbéra, mo lọ síbi iṣẹ́. Mo débi iṣẹ́, mo ṣiṣẹ́, mo ní 30 minutes, oorun ló kùn mí ní 30 minutes tó yẹ kí n fi sinmi yẹn. Bí mo ṣe sinmi yẹn, ah, Aláàjì, mo wá rí pé ibi tí mo ti yọ̀ yẹn náà ni mo tún ti gbé àlá padà, Aláàjì. Ibi tí mo ti wá fẹ́ gun òkè, tí mo ti náwó gòkè, ẹni yẹn kàn da ọ̀dà ni. Mo kàn yọ padà sísàlẹ̀. Ẹni yẹn sọ fún mi pé òkè pé ò lè gòkè, pé ó ní gòkè. Ah, aláwo lélẹ̀. Mo tún wò náà yìí gòkè pé normal ni. Ẹ má ti tàn yàrá jí tí ẹ má sùn lé ní ibi tí mo ti lálàdé lé ní Ibẹ̀ ní ti bẹ̀rẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, àfi kí n mọ́ sùn ni, àfi bí kí n mọ́tò gbé sótìyé. Èmi wá ń pe lé, mò ń pè ìyàwó mi pé mo máa ń lálàá, but àlá yẹn wà terrible gan. Ó ní Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà nǹkan kan ìgbà kan àwò kan. I not think anything. Sótìyé sìn àṣé gbogbo bí mo ṣe bẹ̀rẹ̀ sí láàlá, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹni yẹn ti so ẹran mọ́ ẹnu ọ̀nà mi. Ó dẹ̀ sọ fún mi bí ìyàwó mi pé kò gbọ́dọ̀ tù.
Ìyẹn ní Nàìjíríà ń bí?
Ní Nàìjíríà ń bí. Òun ò lè sọ̀rọ̀, ó sákòó ló gbalẹ̀ wọn lọ, kò sọ fún mi. Ṣó ti yé sìn? Ó sì ní ò gbọ́dọ̀ fún lóúnjẹ, kò sì gbọ́dọ̀ fún lómi, kò sì gbọ́dọ̀ túlẹ̀, pé kò gbọ́dọ̀ túlẹ̀. Kò sì sọ anything kankan fún mi. Mi sì ń wò, I don't even know anybody, mi mọ nǹkan kan. Ìyá ní òun ò mọ ìlérí pé landline ni la fi ń bára wa sọ̀rọ̀. Bó ṣe wá pẹ́, mo kàn rí tí kíní ẹ̀ sà ti ń worst, but mo àwọn èèyàn ń gbéṣẹ́ fún mi, mo sì ń ṣiṣẹ́. Bí mo ń ṣiṣẹ́ yẹn náà ni iṣẹ́ yẹn tún increase náà ni. Mo kàn rí kọ́ ni ìyàwó mi ló pè ní bí kọ́ yẹn ṣe wọlé, mo kàn gbé ẹ ló bó ni ìyá dáadáa ni. Ó ní wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ ni. Kò pẹ́ ni ẹ̀ dẹ̀ gbà fún un. Ó dẹ̀ sọ fún un pé ìyá alágbájá, ọmọ ẹ̀ ń bọ̀ nílé o, torí títí ẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn gan nísìn gan, ó kọjá wà làlàlì náà. Gbogbo moment yẹn dẹ̀ ní alájí mi ní parọ́ fún yín, mo ti ní license lọ́wọ́ torí mi ń dúró, mo ti ní pali tí mo ti fi ń ṣiṣẹ́. Ṣó ti yé? Ẹ má jẹ́ ntàn yá alájí ká kí n má gbà yín lákòókò sà. Mo sàtún continue, mo ń lálàá yẹn, but mo sá wò. But the next thing, bí mo ṣe bá wọn sọ̀rọ̀ tán, ìjọ kẹta, mo kàn kó nú ọkọ̀ ni, torí mo ti ń lo mọ́tò tí mo ń gbé lọ bí iṣẹ́. Mo ṣe kó nú mọ́tò ni mo bá dẹrù, mo bá sọ fáwọn ọ̀rẹ́ mi, ẹ̀ ló lágbájá, mo fẹ́ dé Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà báwo? Ṣé wèrè ń ṣe ẹni? Ṣé èdè pórí ẹ ti dàrú? Ṣé èdè pórí àbò àti òun fẹ́ jáyẹn sí airport, àbò fẹ́ dé Nàìjíríà? Ah, mo ní mo ń lọ Nàìjíríà níṣẹ́ tèmi tí yín tó tó alájì, airport mo ti ta mọ́tò
Ah ah.
tí mo ń gun. Airport ni mo ti ta mọ́tò tí mo ń gun. Ṣé ti yé? Mo yẹ dé airport, mo ta ọkọ̀, mo bá fèsì Nàìjíríà.
That day?
Ní ìjọ kẹtajọ tí wọ́n bá mi sọ̀rọ̀ yẹn sà.
Bó lẹ ṣe ra ticket?
Ẹ ojú ẹsẹ̀ instantly náà, ẹ gbọ́n tí bí ké ẹ bá ṣe jókòó sí i, kó kàn díjọ́ kékeré kan decide pé sẹ́ẹ̀ mò ń lọ ẹ ẹ ti yé sí i. Bí mo ń sọ̀rọ̀ nísìnyí, àwọn tó jẹ́ ìwọ̀n wọn mọ̀ gbọ́, ó dùn wọn di ọ̀la.
Bẹ́ẹ̀ ṣe ra ticket nìyẹn?
Bí mo ṣe airport mo ti ra ticket, airport ni mo ti ra ticket. So ti yé sí, driver's license mi ni mo fi book ticket, London driver's license ni mo fi book ticket. So ti yé, mo yẹ kó nu plane yẹn o, which is British Airways.
Passport yín kọ́?
Ẹ máa gbọ́, so ti yé sí sa, bí mo ṣe kó nu plane yẹn, nígbà tí wọ́n sọ ipò képe, "This is Nigeria, everybody need to take care of yourself because of a lot of mosquito in Nigeria." Mo kàn táàpù tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ní Nàìjíríà báwo? Ó ní pé ṣé mi ò mọ ibi tí mò ń bọ̀? Ṣé mi mọ plane tí mo wọ̀ ni? Ṣé mi wo ticket tó wà lọ? Mo ní Nàìjíríà, àwọn á ṣe sọ pé Nàìjíríà, Nàìjíríà kẹ̀, Nàìjíríà kẹ̀. Tèmi tí ń tòótọ́ aláàjì, inú glass tí máa wó lọ́ọ̀kan, sunglass tí máa wó lọ́ọ̀kan. So ti yẹn sìn, mo rí tẹ́ ẹni ẹ tí ẹni ẹ mọ kéèyàn máa kan glass kó máa náwó sí pé ẹni ní kẹ́ bá mi pè, ẹni ní kẹ́ bá mi pè. Ẹ ti get mo sọ sí. The next thing, ìyàwó mi mò ń wò, ó ní wọ́n sọ fún pé nìkan bọ̀ nílé. Àtìgbà yẹn ni mo ti wọ wàhálà.
Níbo ni wọ́n ti ń kan glass?
Ní airport. Òun wà ń ta. So ti yẹn sìn, òun wà ń ta. Òun kan sẹ́mọ̀, òun kan bóun ṣe rí mi lọ́ọ̀kan, òun kan kíní gíláàsì airport. So sẹ́mọ̀ páwọn tí wọ́n wà ń bẹ̀, òun náwó, wọ́n náwó sí àwọn pé kiri títí tá fi náwó lọ́ọ̀kan. Mo sáà mo gbé luggage, mo sáà wò kàṣùkàṣù pé ah, wàhálà lélẹ̀. Ah, kò sí wàhálà nígbà tí ẹ ti dà báyẹn.
Ẹ ti gẹ́gẹ́ bí mo sọ, mi ò pálí ṣe mọ̀ pé mo sọ pé driver license mo fi book ticket wálé, pálí tí ń bẹ́ ń lé jẹ́ǹhí kì í máa lọ. Wọ́n ní láti máa sọ fún ẹ pé ah, ó ń tan rẹ̀ ni tó bá travel Èkó lọ̀lọ̀. Bí wàhálà ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Mo wá tún wá padà láàlá yẹn náà yìí pé bí tí mo ti yọ ṣubú, mo wá yọ sí àárín àwọn tá a ti jọ kọ́ṣẹ́ wíṣìs tó ṣe ipò kẹ̀pẹ́ wọ́n ti ní problem. Ní London ni mo ti lálàá pé mo dé Togo, mo dé Lomé, mo dé Ivory Coast, mo dé Ghana, pé mo lọ ṣiṣẹ́, mo dẹ̀ serve gbogbo bẹ̀ lóòótọ́. Láti gbà yẹn tí mo gbogbo ibi ẹ̀ fi hàn mí pátá mo dé, mo serve gbogbo bẹ̀. Tí n bá ti dé bẹ̀ báyìí, àwọn á tap mi, country táwọn fi hàn gbà yẹn ló dé o, wàá jí yẹn bí o kò tó lọ. Sẹ́ǹgbà alájì, mo wá rí i pé mò ń ṣubú. Tí n bá ti wá sùn, tí n bá ti wá lálàá, máa wá ṣubú àárín àwọn tó ṣe pé àjọ kọ́sẹ́ tí wọ́n ti lé ní 25% tán jẹ́ èèyàn iná wọn mú kó sí àárín wọn mò ń lọ yọ̀ sí. Sotiye, àárín wọn mò ń lọ yọ̀ sí. Ṣe wá rí láti gbà yẹn báyìí bó ṣe wà láti problem kan sí problem kan, débi pé tí ẹ bá pàdé mi lójú ọ̀nà, ẹ ti gẹ́gẹ́ bí mo sọ nísìnyí, tí ẹ bá sọ fún yín pé mo gun bàálù rí, ẹ nìrọ̀ ni. Nígbà tó dé ojú ẹ̀mí ò mọ bọ́n ṣe ń lọ báyàn, mo lọ ṣe car wash lẹ́kọ̀ọ́ dánwò tí mo fọ mọ́tò. Tí ẹ tí n bá ti wá sáwó yẹn, tí n bá ti wá ní mo sáwó jọ, mo fẹ́ padà, màá kàn nǹkan tó ń rò pé mo ń rí pé mo tún sáàfù ẹni yẹn ni, pé mo tún bẹ́ ní yẹn ṣiṣẹ́, mo wà ń bí iṣẹ́, pé mo tún lọ jíṣẹ́ fún wọn. Ní pé àárín àwa, àárín àwọn bíi 25 tá a jọ kọ́ṣẹ́ táwọn náà ti jẹ́yàn dàrọ́ yìí ni mò ń bọ́ sí.
Ẹ dé Nàìjíríà tán kẹ́ ẹ tó mọ̀ pé ẹ ti kúrò London.
Mo dé Nàìjíríà kí n tó mọ̀ pé mo ti kó London. So ti kí ni mo wá fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé tí n bá ti wá ṣiṣẹ́ kan báyìí, tí n bá ti ìjọ tí n bá ti lálàá báyìí, ìjọ náà tí n bá ti lálàá pé mò ń fún ẹ lówó báyìí, ìjọ náà ní sẹ́wọ̀n dàrú, mi lè ké níbẹ̀. Débi pé àwọn ọ̀rẹ́ mi wá tún wọ́n tún wá kóra wọn jọ láti London. Ìkan tiẹ̀ kọ́kọ́ send, ìkan kọ́kọ́ ra mọ́tò fún mi pé bó tiẹ̀ ṣe pé ń sàmọ̀ jẹun sotiye. Ìjọ mo lálàá, oṣù tó ra mọ́tò fún mi tí mo lálàá lè jẹ mọ́tò lọ́ọ̀kì.
Ẹ ṣàkí ló tún wá sojú yín?
Ah, iná yẹn tí mo ń sọ náà nìyẹn. Oh, last year làwọn ọ̀rẹ́ mi tún wá gbìyànjú, wọ́n tún send yẹn pé torí wọn mọ location ibi tí mo wà, wọ́n sàtún pera wọn pé kán wá mi pé ah, pé àwọn mi ẹsẹ̀ táwọn lè filẹ̀ báwọn. Bí wọ́n ṣe wá mi ní last year tí wọ́n rí mi, wọ́n pè mí, kálukú wọ́n ṣe fídíò so inú wọn ń dùn, wọ́n ṣe fídíò call, inú wọn ń dùn, everybody ń contribute owó pé ká condition tí mo wà yìí ò dáa, torí bẹ́ẹ̀ ká ní sí àwọn gan nítorí tí mo wà yẹn lè bá lọ́rùn mi. Sotiye, wọ́n pè mí tán, ọ̀sẹ̀ kejì tí wọ́n sọ fún mi tí wọ́n pè mí, mo yẹ délé ni mo bá tún lálàá. Ọ̀sẹ̀ kejì yẹn mo lásìdẹ́ǹtì ẹsẹ̀ kan. Sotiye, wọ́n send bí wọ́n ṣe gbọ́ yẹn, wọ́n ní, "Ah, kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n ṣe yẹn, wọ́n mo wà lọ́sípítù. Sotiye, nìsín ni mi ò rí náà.
No, ẹ l'accident?
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ yín kan?
Bẹ́ẹ̀ni.
Irú accident wo ni?
Wọ́n gbé mi machine, ọmọ fẹ́ ṣubú, èmi mọ̀ yọ sọnù lórí machine.
Náà lẹ́sẹ̀ yín kan sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Hospital tán ti ń tọ́jú ẹsẹ̀ ilẹ̀ tí ríran mọ́?
Ibi hospital tá a ti ń tọ́jú ẹsẹ̀, báwọn yẹn ṣe pè mí pé à kí n mọ̀ wọ̀rí, bóyá káwọn tiẹ̀ manage pé àwọn ọmọ táwọn ọba ṣe pé bóyá máa wá sí ń bẹ̀ yẹn, káwọn sá try best àwọn. Débi pé kan nu ọmọ yẹn bá yín sọ̀rọ̀ yìí, ẹ ti gẹ́gẹ́ mo sọ nísìnyí, wọ́n tún dá owó, wọ́n tún fún mi lówó pé kí n sàmọ́jókòó lára kí n fi lè mọ rí nǹkan jẹ́ kébí mọ́ bá pa mí. Ẹ ti gẹ́gẹ́ mo sọ sí pé ó ń bá mi yá owó yẹn, pé ó mọ̀ pé máa fáwọn tí ń bá wọlé. Ó ti yé ni bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí nísìnyí, ẹ ti gẹ́ ọ̀rọ̀ owó títí kò lè bè, kò lè mọ bí ó ṣe ṣe. Ó dàbí gbèsè pé mo dúró ẹ̀ torí ìjọ yìí tí mo lọ bá fi nǹkan yẹn rà. Ẹ ti so ti yé àwọn ìjọ ibi tá a ti jókòó lọ, ibi a ti jókòó báyìí ni gbogbo ẹ ti ń kú.
Adìẹ ni.
Pẹ̀lú ògùn Ọlọ́run, èyí lè sọ fún fídíò ẹ̀ wá lórí fóònù mi. So ti yé, mo sá nìkan sá mọ record. Ìyàwó mi sọ fún mi pé kí n sá mọ lọlẹ̀ o, torí kan dúró tì mí gbà no. Mo wá wò pé tí n bá dára ní tí ó wá mú mi gan, torí gbogbo bẹ́ẹ̀ ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yẹn ló máa ń tọ́ọ̀tì mi. Ṣùgbọ́n bí n bá sọ pé mo fẹ́ wówó mi ní rówó tí ń yé wá.
Family house mo padà sí, yàrá kan náà fún mi, ojoojúmọ́ lẹni máa sọ̀rọ̀ sí mi.
Ta lẹ́ni yẹn?
Ah, ẹ̀gbọ́n mi nìyẹn ò jẹ́.
Èmi family house yín jọ ni.
Ẹ̀gbọ́n ntọ́ òun Ntọ́ ṣẹlẹ̀ ní ipò kè pé òun lòún kọ́, òun ló kọ́, ṣùgbọ́n torí pa àjọ jẹ́ nǹkan kan náà.
Ẹ súnmọ́ máìkì dáadáa. Kì í tún ṣe family house nìyẹn.
Ẹ ó ti yé.
Ẹ tún rí ẹ mọ̀ pé wáá family house ni ẹ jọ ní right ń bẹ̀ ni.
Láti bẹ́ẹ̀.
Ẹ ní right kankan lórí eléyìí.
Ní.
Ẹ ń yálégbé nìyẹn.
So ti yé sísá.
Ẹ tún rówó rent ilé.
Ní pé ẹ mọ̀ jẹ́ ń tàn yín kó bó ṣe jẹ́, mo sọ fún yín o, bó ṣe jẹ́ nìyẹn sà. Ṣé wàá rí ntọ́ wá ṣẹlẹ̀ tó tiẹ̀ wá tó mo ti wá wò pé tí wàá fẹ́ dọ̀nà, mo ti wá ń kọ́ ọmọ lọ bí iṣẹ́.
Kọ́ ọmọ lọ bí iṣẹ́ báwo?
Mo ti ẹ̀mí àtàwọn ọmọ mi ti ń jọ lọ ṣiṣẹ́ ń bẹ̀ báyìí.
Níbo?
Ní ojú oorun nínú lọ́dọ̀ gáhùn.
Wow, ẹ tún ti ń rá àwọn ọmọ náà ń bẹ̀.
Àti kì í ṣe pé mo rí wọn, mo ti ń kún wọn lọ bí iṣẹ́ tí mo ti sọ pé bẹ́ẹ̀ ṣe tajà rèé.
Ọjà wo lẹ̀ ń tà pẹ̀lú ẹni nǹkan lójú ayé?
Ah, Alájì. Alájì.
Sá.
Alájì. Ọjà ni.
Cocaine, ok.
Ó ti yé.
Ó ti yé mi.
Ó ti yé kéke.
Tá a bá sọ, àwọn ò ti mọ̀ pẹ́yìn ni.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ sọ, ẹ ti sọ fẹ́mi, mo ti gbọ́.
Ó ti yé.
Kìí ṣe cocaine o, kìí ṣe irú ọjà bẹ́yẹn o, normal ọjà ni o, ṣùgbọ́n tá a bá sọ, a dẹ̀ fẹ́ kí wọ́n mọ̀ pa wọ́n ni. So
Tó ti yé nìsín débi pé Ọlọ́run ní jẹ́ dààmú àlàjẹ́ ẹni tí sọ̀fin àyè.
Àmín.
Èmi ò ti gbogbo tí wọ́n bá ti wá sọ̀rọ̀ lọ, ẹni tí mò ń sọ, ẹbí wọn bá déwájú ẹ̀ tí wọ́n bá sọ fún pé lágbájá ebi máa ń pa alọ́lọ́wọ́ òjò rówó ọsọ débi pọ́ mọ́ rẹ̀ ọgbọ́dọ̀ fún mi ₦1.
Bàbá, ẹ jẹ́ àdákẹ́ bá. Kò lè mọ̀ páyé ń bẹ o, àní ò lè mọ̀ páyé ń bẹ, ẹni tí ọ̀rá mi wò rí o. Àwọn ọmọ yín tiẹ̀ lágbára pọ̀, kọ́mọ lọ bọ́ sórí àwọn ọmọ. Ọmọ mélòó lẹ́bí?
Ọmọ tí mo bí ní ìsìn jẹ́ mẹ́rin.
Ìyàwó yín sọ sì dúró pẹ̀lú yín?
Ìyàwó èyí ó ti lọ, èyàn ti lọ. Ó ti lọ lójú tó lè dúró wo. Kò ẹ̀mí rè ó gbé ọ̀ya.
Subhanallah.
Sẹ́ǹgbọ́ ọ̀ya kò lè dúró rẹ̀.
Ẹ rí ìrìn rárá báyìí, àbẹ́ rí díẹ̀ díẹ̀?
Bẹ́ẹ̀ mo ṣe ń wò yín nìsín, mo ń wo bí white ni.
White bo?
White ni, white tẹ́ wọ̀ nìkan ni mò ń wò báyìí nìsín.
White and blue money.
White ni mò ń wò. Alhaji.
It's alright. Ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀ yẹn. Ìjẹ̀bú, Ọlọ́run yóò bá wa ṣe. Ṣé ẹjọ́ wà ní mà?
Ni mo mi ọmọ tó dúró ti nísìnyí.
Ẹ tó mú wọn wá, ẹ pè wọn wá kí wọn á mú wọn wá. Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.